Aráyé retí pé ifá tí mo dá fún Yorùbá ifá dé. Ó yẹ ká síra wa létí létí bá fẹ́ di ká fura. Kò sọ ọ̀bẹ nìkan sọ̀tá lórí ewu tó ṣẹ̀ṣẹ̀ wù. Àlọ́ àlọ́. Kí ló dé Yorùbá o? Yáàbá Yáàbá Yorùbá. Ohun tí ń jẹ́ Yorùbá nù. Yorùbá lọmọ tó dáwà. Àwa ní Yorùbá, àwa ní Yorùbá. Ẹni Haúsá ń pè ní Yorùbá wá, wọn á pè wá nípè ìyanu. Àwa ní làwọn ń pè ní Yorùbá tí ọmọ tí ò gbédè. Ọmọ Olúwa, ọyá káfẹ́ sísè yẹ àgbáyé. Ká máa kó nǹkan tẹ̀tẹ̀ dé, káfẹ́ ní ti dé ní tí ò fọkàn sí tó dá lérí iṣẹ́ yẹn pọ̀. Ìran Yorùbá, ọyá ká máa kọ́ fún ìpamọ́ yẹn ọ̀rọ̀ ọ̀rọ̀ tí í sí ọmọ níyè bí àdáyé rọ́. Ẹni tí balẹ̀ ká wá kèkú orin Yorùbá ẹkú àlejò ọ̀rọ̀ pàtàkì tí jẹ́ ká mọ bí àlóye. Ewì ìmọ̀ràn lọ́wọ́ nígbà tí wá o. Ọ̀rọ̀ àwọn Yorùbá ti kú làó pìlé. Ó dá akéwì òkúta ní etí wa lọ. Ṣé Yorùbá bọ̀rọ̀ gbọ́ alọ́gbẹ́nu àti nímọ̀ràn? Ọ̀rọ̀ ló ní báwọn ọdún méjì ò lè ya wèrè. Bọ́mọ wọn bá lù yá ìyá tọ́tọ́ bá dá bá ń gbó agáyà ní nǹkan ni. Iná ní mú ní ìjáde ọ̀sán mo fẹ́ bá Yorùbá sọ̀rọ̀. Ọmọ Odùduwà ń kọ́ kúrò wòran kedere. Gbàdúgbò ń kó sínú ojú ọ̀run ní kílẹ̀ Yorùbá ò sì fura. Ọ̀tẹ̀ là ń bára wa ṣe láti mọ bí ọ̀rọ̀ ọ̀hún dé dúró ló wá pátábà bí ọ̀tẹ̀. A ò àyè tí wọ́n fi Yorùbá sí o. Yorùbá ló fẹ́ fi ara wọn sípò tí ò tọ́ nítorí pé Yorùbá ò tó wọ́n mọ́ra wọn. Yorùbá ló ń dira wọn lẹ́sẹ̀, ọmọ Yorùbá ló gba láwùjọ ọ̀tẹ̀. Ọmọ Odùduwà, ṣé kí n sọ lẹ́ẹ̀lẹ́ ni àbí kí n tiẹ̀ tútù lẹ́lẹ̀ òkò pátápátá? Bá a bá pa ìkáyà mi dùn, ọ̀rọ̀ tá a bá sì túmọ̀ kọ́ sí wẹ́wẹ́ ní yá ìlédè. Yorùbá náà ń kọ́, Yorùbá sọ̀rọ̀ gbọ́, ẹ jẹ́ kí n fi Yorùbá kéwì ní kọ́yé gbogbo wa. Olórí aláwìyé pé akéwì tí kò tẹ̀lé ọ̀rọ̀. Àmọ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ tán, kójú ẹni ọwọ́ sí pàkọ́ iṣẹ́ Yorùbá nù kò sì dá ká lóòótọ́ mú ká máa báwọn gbàwé ìkàtọ́rùn. Olùwà kọ́ mọ́tò lálákejì. Àwọn ọmọ rẹ̀ ti ń sọ̀tá láyé àṣeníjà ọ̀rọ̀ gbogbo olókùn lé àfi kẹ́lùmọ̀rẹ́ ó bá lágbára ní sùúrù. Olùwà máa pàdúrà ránṣẹ́ sáyé o. Ọmọ Yorùbá ti wẹ́kùn pátápátá bara wá sí Yorùbá sílẹ̀ ọjọ́ ń lọ. Wọ́n ti jàjà àjà kò sẹ́ni tí ó là wọ́n lẹ́jọ́ wọn bára wọn jà láìpẹ́. Ìjà tí Akíntọ́lá pẹ̀lú Awólọ́wọ̀ jà ní jọ́síjọ́sí ó kọ́kọ́ parí ṣùgbọ́n kò parí, ó tún lé ní. Àwọn ẹni tó fara mọ́ Akíntọ́lá wọ́n gbógun tó máa wo. Àwọn èèyàn tó fara mọ́ Awólọ́wọ̀ wọn ò fẹ́ kẹ́ni Akíntọ́lá wọ́n kàn lélẹ̀. Ọmọ Odùduwà, wọ́n ní wọ́n parí ìjà òun ní jọ́sí. Ó di lọ́sùgbọ́n kò wò ó dé kó ojú àbá òdojú ara ọ̀rọ̀ kì í tán nínú Yorùbá bọ̀rọ̀. Ẹlẹ́kúnlẹ́kẹ́ ẹ̀kọ́ alágbàdo òdákẹ́ ẹ̀ka ni ẹ̀ka ni ẹ̀làjà. À á ṣe é làjà bára ayé pẹ̀lú èrò ọ̀run. Ọmọ Yorùbá ẹ̀ wá wọ̀rọ̀ kọ̀tà dákẹ́ ti bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́. Ọmọ Yorùbá ẹ̀kọ́ àìfúnra. Ògiri òṣèlú ti lanu nílẹ̀ Yorùbá. Aráyé wọ Yorùbá láàrin kóró èpè ọ̀tẹ̀ náà ti pàṣẹ lọ̀gán mú iná tó lábẹ́ àjọ Yorùbá tó sì mọ̀. Àwọn onítọ̀ kúkú mọ́ ní tiwọn. Àwọn tó wọ́pọ̀ wọ́n dà wá rú. Wọ́n kó sí wa láàrin àwa ọmọ aládé wá gbógun síra wa. Wọ́n ti mọ̀ pé ọwọ́ ò lè tẹ Yorùbá tí wọn ò bá jà. Kókó dábẹ́lẹ́ nìlú tí wọ́n ń lù fún wa. Tí wọ́n ti mọ̀ wípé bá sọ̀rẹ́ àpá àwọn ò lè ká wa. Wọ́n ti mọ̀ pé níjọ́ náà bá fi mọ̀ sọ̀kan Yorùbá gbára rẹ̀ lọ́wọ́ ìyà. Kàkà ká bára wa lọ́sẹ̀ làwọn ń bára wa ṣe. Yorùbá ló ń gbéra wọn ní ṣùtá. Aráyé ń pín fún Yorùbá òkúra. Yorùbá ló sì yà sí bẹ ní Nàìjíríà. Olùwà àbí tó wọ́n kù lálákẹ́bí gbogbo ọ̀rọ̀ tó yí kó má wá Yorùbá.
Tó mo kí wa o, mo tún kí wa bí mo ṣe ń kí wa káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi kédekéde. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà, lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá náà ni.
Olúwa,
O mo dúpẹ́ fún Ọlọ́run ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lórí. Bákan náà o mo dúpẹ́ o fún gbogbo ẹ̀yà látìlẹ́yìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
Akíndílé Abíọ́lá Sọlá Sàràkí, ó tó gẹ́, ó tó gẹ́, ìjà yìí tó gẹ́.
Tí a bá wo àwọn orin yìí, mo rò pé a ti fáwọn èèyàn lórí WhatsApp. Bàbá wa Alásàlẹ̀ Ìbàdàn, Olóyè Ọlárẹ̀wájú Adépọ̀jù, tó jẹ́ àgbà ọ̀jẹ̀ nínú akéwì nílẹ̀ Yorùbá àti káàkiri tìbútòrò àgbáyé, ìní bàbá wa Olóyè Lárẹ̀wájú Adépọ̀jù. Àwọn ni wọ́n ṣe àwo orin Ọmọ Odùduwà tí wọ́n kéwì ń bẹ̀ ní 40 ọdún sẹ́yìn. Mo ti ṣàlàyé fún wa lọ́pọ̀lọpọ̀, àmọ́ àtúmọ̀ tó sọ torí àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, torí pé ẹnìkan kì í gbajúmọ̀ bí owó. Nígbà tí ọ̀rọ̀ ìbò tó fẹ́ wáyé ní ọdún 1979, tó ṣe yí pé ìgbà náà la rí bóyá ó ṣe rí, àtúnwá fẹ́ di ìbò míì ní ọdún 1983 ni wọ́n fi wá jáde tí wọ́n ṣe àwo orin tí wọ́n ṣe àwo. Ṣé wọ́n tún flag wa láàárọ̀ yìí ní báyìí? Ṣé wọ́n tún flag wa ni?
Yóò fìyà jẹ gbogbo koríko ni. Ẹ̀bẹ̀ lábẹ́ ní ẹ má jà má, ẹ jẹ́ ká gbàgbé ọ̀tẹ̀. Bẹ́ẹ̀ bá pọ̀ bẹ́ẹ̀ bá gbọ́, níbo lẹ fẹ́ kí làwa Yorùbá ń gbé bí níjọba ètí ń bọ̀ bá kò ṣe wá lóore. Ọlọ́lá Adélẹ́yẹ bá dáhùn sí ọ̀rọ̀ rèé, ẹ lọ́dún gba Yorùbá là. Mo tiẹ̀ wá ronú mi wò, kí ló dé? Kí ni Yorùbá bára wọn jà lájà sí lọ́wọ́ sí? Gbogbo Haúsá tí mo mọ̀ ló fẹ́ràn ara wọn. Èmi ò fún wọn yóò ní ìjà òṣèlú débi pé kí Ìgbò dèrò ẹ̀yìn. Àwọn ọmọ Yorùbá ni wọ́n ń ṣòṣèlú bí ẹni pé lẹ́lòmíì o.
Nígbà tí àwọn orin yìí jáde, àwa tí a bá gbádùn wa dáadáa lórí Facebook, a lè rí tún wa tó wò dáadáa ní orí YouTube. Bóyá wọ́n ń flag ẹ̀ ní, bóyá network ni. Ẹ jẹ́ ká já sórí network míì wò, ẹ jẹ́ á já, ó dà pé ó ti dúró padà. Tí MTN gan wá dúró ju ti Glo lọ láàárọ̀ yìí. Bóyá wọ́n ń flag wa ni. Ẹ má bá wa tẹ love, ẹ má bá wa tẹ like, ẹ sì máa comment, ẹ máa comment. Nígbà pẹ̀lú bí bàbá wa ẹ ṣe kọrin ewì, tá a bá gbọ́ ojú kìíní àtojú kejì, gbogbo àwọn èèyàn tí ń bẹ nílẹ̀ Yorùbá pátápátá ni wọ́n pè, tó fi mọ́ àwọn tí wọ́n ń gbá bọ́ọ̀ ni o, Àtàndá Musa tó ń gbá table tennis ni o, oníṣòwò ni o, gbogbo lọ́balọ́ba ni o. Ojú kìíní orin, àwo orin tó ṣe wípé ó ta gbogbo Yorùbá jí. Ojú kejì, wọ́n fi perí gbogbo àwọn èèyàn ńláńláńlá, wọn ò rẹ́nìkan àti olówó àti mẹ̀kúnnù tó jẹ́ gbajúmọ̀ ní sáà àgbà náà, tó fi mórí àwọn òṣèré. Wọ́n dákọ̀ bàbá wa tó dàgbà wá di àràbà ìlú Òṣogbo, Fáyẹmí Ẹlẹ́bùúbọn. Ẹ wo 40 ọdún sẹ́yìn, ẹ wá já yọkù ní ọjọ́ orí bàbá wa, ká wo bí ọjọ́ orí wọn ṣe rí ńgbà náà. Iná ni pé ẹnìkan ò kéré nínú ìlú, ẹnìkan ò kéré, gbogbo wọn ni bàbá wa Olóyè Ọlárẹ̀wájú Adépọ̀jù pè nígbà wípé ká jí ká sì ṣọ́ra, torí pé àwọn ti rí sàkún bí nǹkan ṣe ń lọ. Tí a bá wò ó, ìtàn Yorùbá ní a pè ètò Ààrẹ Òpìtàn ibẹ̀ ní Laji Abbas. In tí mo gbé lọ́wọ́, in tó jẹ mọ́lẹ̀ Yorùbá ni. Àwọn kan kópa tiwọn lánàá, ọ̀pọ̀lọpọ̀ làwọn èèyàn tí wọ́n kópa wọn nínú ìdàgbàsókè ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé ó kọ wọn ò wọ ìwé ìtàn, àmọ́ wọ́n kópa rẹpẹtẹ. Àwọn kan sì kópa díẹ̀ tó kọ wọ́n wọ̀wé ìtàn, àwọn kan kópa rẹpẹtẹ tó kọ wọ́n tún wọ̀wé ìtàn, torí pọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó ṣèlú. Ipa tí wọ́n náà ń kó lágbègbè rẹ, bílù rẹ ṣe ń nílọsíwájú, bílù rẹ ṣe ń dàgbàsókè, bádùúgbò rẹ ṣe ń dàgbàsókè, bágbolé yín ṣe ń dàgbàsókè, ipa tiẹ̀ náà ló ń kóhun. Bó tilẹ̀ wù kó rí, wọ́n kọ̀wé àtàgbolé yín lẹ̀ ní o, wọ́n sọ nípa agbolé yín ni o, wọ́n sọ nípa tiẹ̀. Báwa náà ṣe mọ̀ yí pé ètò ìdìbò láti yan ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fún ọdún 4, ó kù ọjọ́ 4 péré tá a di ìbò. Gbogbo àwọn èèyàn ti mọ̀ látọdún tó lọ nígbà àkọ́kọ́ bẹ̀rẹ̀. Báyìí ni, báyìí ni, báyìí ni, ọ̀pọ̀lọpọ̀ kò yá àwọn èèyàn. A sì sọ fún wọn, mo sì máa sọ pé ṣé ẹ mọ̀lẹ́ Yorùbá jù mí lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a gbójú okùn lé ọ̀jẹ̀ ni agba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a rò yí pé wọ́n ń ṣe tọkàntọkàn, kò tí ì yá wọn kan, yóò tún yé wọn. Ó sì ti yọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ó ti yọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Kò sí tí wọ́n ń pè ní Yorùbá, ní tí wọ́n ń pè lọ́mọ aládé.
Ìní wípé bá a bá ń bára wa jà, tó bá wá di àsìkò láti jà fún ẹ̀tọ́ ìran ẹni, àápawọ́pọ̀ ni. Ẹ wo ohun tó fìyà jẹ wá nígbà ọ̀rọ̀ Àfọ̀njá. Kí ló fìyà jẹ ọmọ Yorùbá? Ó ní wípé ohùn wa kò ṣọ̀kan, ìmọ̀ wa ò ṣọ̀kan. Ẹ wo iye ìgbà tí Yorùbá ti ń lé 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 bá a jagun eléyìí, kó kù kẹ̀rẹ̀ kí Yorùbá ṣẹ́gun. Àwọn èèyàn ọ̀dàlẹ̀ bíi yíhun náà ni, bí àwọn tẹ́ ẹ mọ̀ iná wọn lọ bá wọn ibi báyìí ni o, àwọn ó jùdí ẹ fún wa lówó, á ṣe ti yín títí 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 tí ìdásílẹ̀ ìlú Ìbàdàn fi wá wáyé. Orí èyí la wà tí ìdásílẹ̀ ìlú Ìbàdàn fi wáyé níbàdàn kẹta tá a wà nínú rẹ̀. Orí ẹ̀ la wà tí Olúyọ̀lé fi gba àkóso. Mọ́yẹ̀ Okùnadé Ifẹ̀ ni ó jẹ́ baálẹ̀ Ìbàdàn àkọ́kọ́. Apá kan ló lórí lọ́jẹ̀, apá kan ní baálẹ̀. Èrè òwú pé ó ẹ pé baálẹ̀ Ìbàdàn àkọ́kọ́. Lẹ́yìn náà, ọkàn Olúyẹdùn ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, ọmọ ìlú Ìlọrin ni. Mọ́yẹ̀ Okùnadé Ifẹ̀ lòun, Olúyẹdùn ọmọ ìlú Ìlọrin ni, òun jẹ́ tẹ́lẹ̀. Lákanlẹ̀ ilẹ̀ Ìbàràpá lòun, ó kú kóun ó jẹ́. Olúyọ̀lé ò gbà fún. Olúyọ̀lé tó jẹ́ ọmọ Ọ̀yọ́, òun náà tó jẹ́ láyé Olúyọ̀lé, òun ló wá tún ètò ìdáàbòbò ilẹ̀ Yorùbá ló gbé kalẹ̀. Ẹ wá jẹ́ ká la etí wa, ká wá fi wo jọ wo àfiwé àti àfijọ láàrin tí Olúyọ̀lé ṣe àti tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu èyí tó ṣe. Ká tó lè gba nǹkan, èèyàn máa ń ní ìfarajì. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ, ṣèbá Síwájú Bọ́lá Ahmed Tinubu ṣùgbọ́n ló gbé Buhari wá ni ló ṣe kinní kan. Bí òpilẹ̀ gbé Buhari wá ń gbà náà, òkè ọya nípò ààrẹ ń lọ. Bí òpilẹ̀ gbé Buhari wá, bí ó ṣàtìlẹ́yìn fún Buhari, Àtíkù ó wọlé, èyí òun dájú. Bí ó ṣàtìlẹ́yìn fún Buhari nígbà Àtíkù ó wọlé. Ẹ wò tí wọ́n ìbò tá a dì lọ, ẹ wo bí wọ́n ṣe jọba ara wọn pò náà. Ẹ wá já wò. Àtìbà Akẹyọ ní Àtìbà. Aláàfin Abíọ́dún Adégoólú ló bí. Aláàfin Abíọ́dún Adégoólú ọmọ Aláàfin Àjàgbó ni. Akẹyọ Àtìbà ó wà lára àwọn tí wọ́n di rìkíṣí àti rìgímọ̀ láti rẹ́yìn Aláàfin Olúewu ní ogun Elédùwẹ̀ tó parí ní nǹkan bí ọdún 1835. Ẹ̀dẹ́ o, Olúyọ̀lé ò mọ̀ nípa ọ̀tẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára ilẹ̀ Yorùbá wọ́n jọ di ọ̀tẹ̀. Olúyọ̀lé ò mọ̀ torí pé lógun yìí Olúyọ̀lé ti lé Ìlọrin dé ẹnu odi ìlú láti kó Ìlọrin, torí ilẹ̀ Yorùbá a ní upper hand nígbà náà, kó tó di wípé ó ń gbọ́ àfàró àfàró bàbá wa nìkan là ń dógun jà. Ó tó ránṣẹ́ lọ bá Kúrúnmí. Kúrúnmí ọ̀rẹ́ mi, ẹ lọ wo ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Àwa tá a bá sì ní ọ́díò ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, ẹ kàn sí mi lórí WhatsApp. Ó dà pé episode 1 to 26 or 27 ní ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Kúrúnmí ní Olúyọ̀lé ọpẹ́ lẹ́yìn bá lọrin jà, àwọn bàbá wa là ń bá jà, a fẹ́ síyàwó lọ ilé ọkọ ni. Ẹ síyàwó lọ bó a síyàwó lọ ilé ọkọ ni. Ọ̀rọ̀ ń le débi wípé Ọlọ́run ló yọ Olúyọ̀lé, ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ kan ọbọ̀ sọ́wọ́ olóyè Ọlátẹ́jú Ìlọrin, wọ́n kó wọn ní ìgbèkùn àti gbèsè, wọ́n mú wọn lẹ́rú. Aláàfin Olúewu àti Elédùwẹ̀ wọ́n bá ogun lọ, wọ́n pa wọ́n lógun, wọ́n bá ogun lọ. Ó wá di pé láàrin ọdún 1835 sí 1837, àní Aláàfin ọ̀sẹ̀ tó fẹ́ gorí àpèrè. Aláàfin sì ní ń ṣe nínú ìdàgbàsókè ilẹ̀ Yorùbá, nínú ìdàgbàsókè ilẹ̀ Òòtù tí gbogbo wa mọ̀ ní, tí gbogbo wa mọ̀ ní. Ọ̀dà Àtìbá wa ń lọ bí gbogbo èèyàn ń gbórí wọn sá. Inú Olúyọ̀lé ò dùn torọ́ mọ tó ṣe. Àtìbá sì mọ̀ pé inú Olúyọ̀lé ò dùn. Sẹ́nu Tinubu yóò dùn sí Buhari, ọmọ tó ṣe pòun ló ba democracy jẹ́ Ní ọdún 1983. Ṣe sọ̀rọ̀ pé inú rẹ̀ ó dùn? Ṣùgbọ́n wọ́n ní bọ́wọ́ ọmọdé ọ̀bá ti dèkú dà, ó gbọ́dọ̀ péré kú tó pa bàbá òun. Ẹsẹ̀ ń dè o. Olúyọ̀lé wá wò wípé Olúyọ̀lé àti Kúrúnmí ọ̀rẹ́ ni wọ́n. Kúrúnmí sì ti ṣe àtìlẹ́yìn ńlá fún Olúyọ̀lé rí, tó ṣe wípé àtìlẹ́yìn tó gbé, tó gbọ́n, tó gbọ́n, tó nípọn ni. Sáà gbàgbé pé mo ní baálẹ̀ ní Mọ́yẹ̀ ní baálẹ̀ Ìbàdàn àkọ́kọ́, Ìbàdàn kẹta tá a wà nínú rẹ̀, Ìbàdàn tá a wà nínú rẹ̀, Mọ́yẹ̀ Okùn Adé. Ṣùgbọ́n aró òrókun, aró ọ̀rọ̀ adé ẹni nígbà wọn lè kúrò nìbàdàn, ó wá lọ gbá ogun jọ láti wá fọjà jẹ Ìbàdàn. Àwọn èèyàn ti ń kọ́ ọmọ sínú apẹ̀rẹ̀ agbọ̀n tẹ́ mọ́ pè ní báskẹ̀tì. Wọ́n ti ń kọ́ ọmọ ẹbẹ̀ tí wọ́n kálukú ti ń ru ọmọ sájáde. Àwọn tó lọ́mọ wẹ́wẹ́, ẹ gbà wá o, ogun ni o. Ọlọ́mọ méjì, ọlọ́mọ mẹ́ta, wọn ò kó bẹ̀, bàbá ọ̀fọ̀n rù, torí pé gbà ní Ìbàdàn ìgbà náà wọ́n ẹ̀sẹ̀ dálẹ̀ ní ibùdó ogun ni, àgọ́gun ni. Wọ́n wá rán àwọn àpẹ nìkan ní Délé Solú, ara àwọn ọmọlẹ́yìn Olúyọ̀lé ni. Òun ló wá lọ bá Olúyọ̀lé pé, "Bàbá, lóògùn ọ̀fẹ́, ẹ ránṣẹ́ sí ọ̀rẹ́ yín níjàyè." Nígbà wọ́n wá ránṣẹ́ sí Kúrúnmí níjàyè, ohun tí wọ́n sọ ni wípé, "Kúrúnmí o, etí ẹ̀ mélòó? Mọ́yẹ̀ Okùn Adé, Ifẹ̀, Ìjẹ̀bú, Ẹ̀gbá, Òwu, wọ́n ní tí àwọn bá ti ṣe kí ni o, táwọn bá ti kó Ìbàdàn tán, àwọn fàbọ̀ wá báwọ̀ náà níjàyè sọmọ pórí ilẹ̀ Ẹ̀gbá lọ wà." Kúrúnmí ní ogun tó bá fẹ́ wá káni mọ́lé, ká lọ pàdé ẹ̀ lọ́nà. Ó sì gbéra, ó lọ sí Ìbàdàn. Ọjọ́ tó wọ Ìbàdàn jẹ́ ọjọ́ Ẹtì ní ọjọ́ Jímọ̀. Nílẹ̀ Yorùbá, wọ́n máa ń fi ọjọ́ Ẹtì ilẹ̀ wọn fi jagun. Àwọn Lárúbáwá náà ní àwọn oṣù kan bẹ tí wọ́n ń jagun. Nílẹ̀ Yorùbá, wọ́n ìfọjọ́ Jímọ̀ jagun. Ẹ foríjì mí. Àmọ́ ńgbà Kúrúnmí tọwọ́ Ìbàdàn, ẹja lọ ogun, òní lọ́jọ́ Ẹtì. Kúrúnmí ní kò sí tọ́jọ́. Ọjọ́ wo lẹ jí tẹ̀ jẹun? Òjò nìyí. Ọjọ́ Ẹtì ọ̀dà fún ẹni tó fẹ́ sígun ni, ṣùgbọ́n ẹni tó fẹ́ dáàbò bo ara rẹ̀ ọ̀dà pé òní náà ni wọn ò ní lè múra, wọn ò ti rò pọ́jọ́ Ẹtì ni. Wọ́n sì ja ogun náà lọ́jọ́ náà, wọ́n sì ṣẹ́gun. Ìdí nìyí tó ṣe wípé kí ni o, ìrànlọ́wọ́ ńlá tí Kúrúnmí náà sì ń bẹ ní baálẹ̀, kì í jẹ́ Kákàǹfò, ó ń bẹ ní baálẹ̀ Ìjàyè, tó ṣe fún Olúyọ̀lé ní, tó sì ṣe fún gbogbo ìlú Ìbàdàn lápapọ̀. Ẹ jẹ́ kí adé ẹja gbọ́ ìkẹrùn ìpolówó iná kó tó di pé a máa tẹ̀síwájú, ká mọ́ tó máa tẹ̀síwájú.
Wọ́n máa sọ̀rọ̀ sọ̀rọ̀ mọ́rọ̀ ṣẹ́ òbí Tinubu lè yan gidi.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódò dẹ.
Bá tún lẹ́yìn ìbò ìbò lọ́dẹ̀ yìí ó kọ̀ lára ó dìbò fún.
Aláyà ló lè gbódó ńlá, àkàrà wòǹpà ló kájú ẹ̀kọ́ gìrì. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹni orí ṣàdá láti mú ìgbà ọ̀tun bá orílẹ̀-èdè wa Nàìjíríà. Àṣeyọrí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti Sẹ́nitọ́ Kashim Shettima lórílẹ̀-èdè Nàìjíríà, ó kọjú ohun àtẹnẹ́ ránmọ́ránmọ́ wò ká tó rí. Tinubu ló lè ṣe é, òun ló kàn. Ẹ fìbò sọ̀rọ̀ lọ́jọ́ Sátidé tó ń bọ̀ yìí, ọjọ́ 25 oṣù kejì, February 25. Ibi àmì ìgbálẹ̀ ẹgbẹ́ òṣèlú APC ní kẹ́ ẹ máa tẹ̀ sí. Tó bá dọjọ́ 11 oṣù kẹta, March 11, ẹ dìbò fún Sẹ́nitọ́ Teslim Kọ́láwọlé Fọlárìn. Kẹ́tọ́ ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́ lè jíǹde, kí dẹ̀kun bá tẹrú tọmọ. Aṣíwájú ló kàn, ẹ̀sìn ló kàn, àwa ló kàn, ẹ̀yin ló kàn, Yorùbá ló kàn. APC. Naija for Parts ló ń kéde.
Bó ṣe nínú ó kù ọjọ́ 4 lónìí, ẹ jẹ́ ká túyáyá, ká túyàyà, ká lọ fi ìbò wa, ká lọ fi sọ̀rọ̀, ká dìbò fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo orí bàǹtàbàǹtà tí Kúrúnmí ṣe Ìbàdàn tó jẹ́ oore mọ́nì gbàgbé, tó sì ṣe Olúyọ̀lé ọ̀rẹ́ rẹ̀. Ṣé ẹ gbàgbé ibi tí mo ti lọ ọbẹ̀ wọn?
Kábàá lè mọ bí Kúrúnmí àtOlúyọ̀lé bí wọ́n ṣe súnmọ́ra wọn tó. Ẹ wá já gbé sí i. Èyí tọ́rọ̀ òye tá a máa ń sọ fún yín wípé ilé ẹ̀kọ́ ọ̀tàn rèé, ẹ wá kẹ́kọ̀ọ́ nípa ìtàn. Olúyọ̀lé ọ̀pọ̀ wá ti di Ìbàdàn mú. Èyí ò lè wípé òun lolórí ìlú Ìbàdàn, ìlú àwọn jagunjagun ni tó lérò lẹ́yìn. Ẹgbẹ́ kan nù, ẹgbẹ́ kan nù. Kúrúnmí níjàyè, ìlú àwọn jagunjagun ni tó lérò lẹ́yìn, ẹgbẹ́ kan nù. Àtìbà ò sí lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ ilé ti fọ́ o. Ní ọdún 1835 lọ́yọ́ ilé fọ́. Àgọ́ ńlọ́wà lọ́dọ̀ Ọ̀já. Ọ̀já ti lọ, Ẹlẹ́bù àbúrò rẹ̀ ti lọ, àkóso ìlú ti wà lọ́wọ́ Àtìbà. Ẹgbẹ́ kan ní Àtìbà tóun náà láwọn ọmọ ogun rẹpẹtẹ àtàwọn èèyàn. Wọ́n wá parí tán, àwa ń pẹ nìkan ní Ayọ̀ Abèmọ́ lòún wà, Abèmọ́ sùúrù ọkọ̀ ìlú kan bantata, ọ̀rọ̀ bòmí lèyùn, ẹgbẹ́ kan lòun. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ tí Ayọ̀ lẹ̀, ẹ jẹ́ n mú ọ̀rọ̀, ẹ jẹ́ n mú ọ̀rọ̀, bóyá ẹ jẹ́ n gbé comment kúrò lójú mi. Bí mo ṣe ń wo, èmi èé fẹ́ máa wo comment tí n bá ń ṣètò, èé fẹ́ máa wo comment tí n bá ń ṣètò, máa ń dà mí láàmú díẹ̀. Àwọn ẹgbẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn ẹgbẹ́ mi ń bẹ o, àwọn ìlú mi náà ń bẹ tán láwọn ọkọ̀ tiwọn. Wọ́n wá ṣèpàdé. Kí ni ìpàdé tí wọ́n ṣe? Àtìbá rí lójú Olúyọ̀lé wípé inú rẹ̀ ò dùn bí wọn ò ṣe kó lọrin. Ìpàdé tí wọ́n ṣe ni wípé ó dá o, ó dá o, tẹ́ ẹ bá lè ṣàtìlẹ́yìn fẹ́mi Àtìbà kí n goróyè bàbá mi, ìwọ Olúyọ̀lé ń fi ọ́ jẹ Basọ̀run ilẹ̀ Yorùbá, olórí gbogbo ogun, second in command sẹ́mi Aláàfin Ọ̀yọ́, tá a tó lè pè ní bíi prime minister. Ìwọ ló lórí àwọn Ọ̀yọ́mèsì. Gbogbo àwọn Ọ̀yọ́mèsì jagunjagun ni wọ́n o. Gbogbo Ọ̀yọ́mèsì méjèèjì jagunjagun ni wọ́n. Aláàfin fún rẹ̀ òun náà máa lo ogun jagunjagun. Bẹ́ẹ̀ tiẹ̀ ní èlò ogun láti Ọ̀yọ́ lé sí Ìlọrin sọ́wọ́ àṣeré ń bẹ̀ ni. Aláàfin fún rẹ̀ jagunjagun ni, ṣùgbọ́n olórí ogun rẹ̀ pátápátá iná ni Basọ̀run. Ìwọ ní fún lóyè òun. Ìwọ Kúrúnmí, ẹ̀ṣọ́ ni ọ́, ọmọ Ìkòyí ni ọ́, ń fún ọ lóyè Ààrẹ Ọ̀nà Kakanfò, olórí ẹ̀ṣọ́ mi. Mo ti máa sọ fọ́pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ wá gbogbo ìgbà, àwọn èèyàn máa ń sì gbé Ààrẹ Ọ̀nà Kakanfò lólórí ogun ilẹ̀ Yorùbá. Kò rí bẹ́ẹ̀ o. Ẹni tó bá ń sọ àlọ́ lásán, ọ̀rọ̀ àsọjẹ tí ò wọlé lọ́dọ̀ àwọn òpìtàn, kò dẹ̀ wọlé lọ́yọ̀ọ́. Bàbá mi kú, bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ ọ̀sán tàn rí láyè wípé Ààrẹ Ọ̀nà Kakanfò lólórí ogun ilẹ̀ Yorùbá. Tí wọ́n bá ń pín Ààrẹ Ọ̀nà Kakanfò sí ní 100 o, Ààrẹ òpìtàn ni mí o. Ẹ́mbásì nírọ́ ni, ẹ̀ tó máa bọ̀ wá, ẹ̀ máa bọ̀ wá, ẹ̀ máa gbé bọ̀. Á tó fọ́ sí wẹ́wẹ́ fún yín, á fọ́ sí wẹ́wẹ́ fún yín. Ojúlówó ìtàn ni, a sì fi rí dínkù ẹnì kankan. Bí ìtàn ṣe rí là ṣe ń sọ, bódodo ọ̀rọ̀ ṣe rí. Sẹ́mọ̀ pẹ́lú mi ẹ̀ tí ì bá ṣe Yorùbá, tí ì bá ṣe Ọ̀yọ́, tí ì bá ṣe ẹ̀jẹ̀ Ọ̀rànmíyàn bíi tiwa, tí ì bá ṣe Ìbàdàn, ìtàn lè mọ̀ yé. Ṣùgbọ́n ọ̀sà lè mọ létú bí onílé, ò lè mọ létú bí onílé. Ìní sọ jù bá lọ. Báyìí ni wọ́n ṣe ṣe ìpàdé tí ń jẹ́ pé ẹgbẹ́ mẹ́ta, tí ń jẹ́ ẹgbẹ́ mẹ́ta. Ẹ máa fẹ́ òye gbé o pẹ̀lú ti Bọ́lá Ahmed Tinubu, bá a ṣe bẹ̀rẹ̀ AD, bí àwọn Ayọ̀ bàbá wa Ayọ̀ Adébánjọ bí wọ́n ṣe lọ lias pẹ̀lú Ọbásanjọ́ nǹkankan tí ẹgbẹ́ AD fi fọ́, Tinubu nìkan tó dúró tó lọ sí AC ńgbà náà. Afẹ́fẹ́ rẹ̀, AC rẹ̀, air condition rẹ̀ náà sì fẹ́ sí wa, ó di Èkó mú kó tó wá wò wípé ACN.
Tó wá ní ìpínlẹ̀ márùn-ún padà tèèdè Ẹdó ń ló gbé Ajímọ̀bí wọlé tó fi dé Ẹdó ńgbà náà, kó tó wá di wípé ẹgbẹ́ Buhari àti pátì wo tiẹ̀ ni wọ́n jọ papọ̀, àwọn mẹ́ta tí wọ́n fi tó wá di alliance tí wọ́n papọ̀ sí ńgbà náà. Lóòótọ́, Àtìbá goróyè bàbá rẹ̀ ní ọdún 1837. Ṣé ẹ gbàgbé pé ọdún 1835 ni Aláàfin tó jẹ kẹ́yìn, Olúewu, ti bógun lọ? Àlàfo ọdún 2 ń bẹ́ńlẹ̀ kó tó wá goróyè ní ọdún 1837, torí ìlú ọ̀fararọ, òǹkàlùkù gbogbo ìgbà òǹkàlùkù fi ń build party rẹ̀. Nígbà òdi tó goróyè tán, nígbà òdi ọdún 1838 wọ 1838, Olúyọ̀lé kúrò ní baálẹ̀, ọlọ Ọ̀yọ́, ọlọ́jọ́yè Basọ̀run. Ọ̀dà o, sáwàá máa kó Ìbàdàn bọ̀ lọ́yọ̀ọ́ ni. Ọ̀yọ́ gan ò tóbi tó Bàdàn ńgbà náà. Basọ̀run sì nílùú Ọ̀yọ́ ni wọ́n ń gbé. Ọ̀dà, ẹja lo ìlànà míì, máa wà ní Ìbàdàn. Nígbà ó ṣe pé iṣẹ́ rẹ náà tẹ́lẹ̀ iṣẹ́ ogun ni, ọlọ́sì ti ṣe o ti lódìdí ìlú. Bá a pilẹ̀ jọ wà lọ́yọ̀ọ́ náà, ìdajì Ọ̀yọ́ ọwọ́ rẹ ló wà. Wà nìbàdàn, ṣùgbọ́n kọ́ ọ láṣojú gbogbo nǹkan tó bá jẹ́ nǹkan ètùtù tó máa ń ṣe lọ́jọ́ márùn márùn, ẹni tí ọmọ bọ́ ọ ṣe, èyí tó bá jẹ́ pàtàkì lọ́wọ́ á máa ṣe. Kúrúnmí náà gba oyè Kàkànfò. Báyìí ni wọ́n ṣe dá ẹgbẹ́ lẹ̀. Ẹgbẹ́ kíni? Ẹgbẹ́ ìdábòbò ilẹ̀ Yorùbá. Nínú ìpàdé tí wọ́n wá ṣe ní ọdún 1838, oríṣiríṣi ìpàdé ló ti wáyé nílẹ̀ Yorùbá. Àwọn Èkìtì ní tiwọn pelúpelú, àwọn kan ní tiwọn lẹ́kùn èèpo ní ilẹ̀ lórí ilẹ̀ Olúgbọ́n, àwọn ní Àlóńgó. Ẹkùn èèpo Ògòwẹrẹ náà tó jáde. Ṣùgbọ́n ìpàdé àgbà tí wọ́n ṣe tó jẹ́ pé tó ní láárí jù ńgbà náà ó ní tí wọ́n ṣe ní ọdún 1838. Àwọn ọba wá láti Ṣẹ̀pẹ̀tẹ̀rí, Ṣakí, Ìgbòho, Ìgbẹ́tì, àwọn baálẹ̀, gbogbo àwọn èèyàn wọn wá káàkiri ilẹ̀ Ìbàràpá, gbogbo wọn wọ̀yọ́, wọ́n wá jókòó nípàdé tí wọ́n ṣe. Ìpàdé tá fẹ́ ṣe, a fẹ́ dáàbò bo ilẹ̀ Yorùbá, á dáàbò bo ilẹ̀ Yorùbá. Báyìí ṣe dáàbò bo ilẹ̀ Yorùbá ó ní a kọ́kọ́ pín ilẹ̀ Yorùbá sí mẹ́ta. Òríwọ Olúyọ̀lé di ààlà Ẹ̀gbá àti Ìjẹ̀bú tó wà dímú, má jẹ́ nǹkan kan ó súyọ níbẹ̀ ń ètò bá fẹ́ súyọ bẹ̀ dàyàkọ́ sọ wá rí láti Ìbàdàn, gbogbo ẹkùn èpò ń lọ dé Ẹdẹ ni, lọ dé Èkìtì ni, lọ dé Òǹdó ni, o gbọ́dọ̀ lọ bá Ẹdó pa ààlà padà. Gbogbo ibi tó ti bọ́ táwọn Ẹdó náà, àwọn Bìíní ti ń wọnú ilẹ̀ wa dímú. Òríwọ̀ Kúrúnmí, ìka tó jẹ́ ààlà wa àti Ìbàdàn, ẹ̀dágbó méjì láti bẹ̀rùn pé Ọ̀yọ́ lẹ̀, pé àlọ́ Ọ̀yọ́ lẹ̀, ẹ wá kọ́ wa lọ délẹ̀ Ìbàràpá, kọ́ ọ lọ dé Kétu, gbogbo wàhálà tí bá ń bọ̀ láti ilẹ̀ Dàhọ̀mì dojúkọ. Àwọn ìlú bíi Ògbómọ̀ṣọ́, àwọn ìlú bíi Ìkòyí, Ìgbọ́n, lọ dé ààlà Ìlọrin, tó fi wá lọ dọ́yọ̀ọ́ lédè Ṣakí ní Ìgbòho ní Ìgbẹ́tì ní gbogbo téèdé Ìṣẹ́yìn, gbogbo wọn gbà yí pé wọ́n wà lábẹ́ Aláàfin Ọ̀yọ́. Ẹ wo nǹkan o. Ìní pé tá a bá nílẹ̀ Yorùbá lónìí, tá a bá láwọn gọ́vnọ̀ tó gbé wọn wà ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan, gbogbo sísítẹ̀mù yóò fọ́nì sáwọn bàbá wa. Wọ́n pínlẹ̀ Yorùbá sí mẹ́ta nínú ẹgbẹ́ mẹ́ta tí wọ́n gbé lẹ̀ tí wọ́n jó lórí. Eléyìí ni wọ́n ṣe ní ọdún 1838.
Tí wọ́n ṣe nù.
Ẹbí Yorùbá ní dáhẹ̀ ara wọn, ọmọ Odùduwà ní kóra wọn láti rí ohun tí ṣe Yorùbá pọ̀. Lágbájá tó ń jalè, tàbẹ̀dọ̀ ló dọ̀tí. Ṣebí bọ́wọ́ tó bá fẹ́ ó yẹ ká tiẹ̀ lóṣù bomi mu yọ kú ni. Àwa là ń tú àṣírí ara wa sínú ìwé ìròyìn. Ẹ̀yin oníwèé ìròyìn kọ́ o, Daily Times, Concord, Review.
Tí a bá wá wò ó, sóṣèṣo rere àbí òṣèṣo rere, ní ọdún 1838 ni wọ́n ṣe ìpàdé yìí. Nígbà ó di ọdún 1840, àwọn Fúlàní tó bẹ̀rẹ̀ bí wọ́n ṣe máa ń ṣe nílọrin, wọ́n gbógun. Tẹ́ bá wo ibi tí Òṣogbo wà, àárín gbùngbùn ilẹ̀ Yorùbá ní tó kù fún wa nínú máàpù Nàìjíríà, àárín gbùngbùn ibẹ̀ ní Òṣogbo wà. Táwọn bá fi lè gba Òṣogbo, táwọn sì ní military camp ńbẹ̀, yóò rọrùn fáwọn láti máa gbógun lọ wá, gbógun lọ ẹ̀yìn. Nígbà Aláàfin gbọ́, tí Àtáọ̀jà gbọ́, tólúyọ̀lé gbọ́, wọ́n gbógun ńlá dìde. Gbogbo àwọn ìlú tí ń bẹ ńbẹ̀ pátá ni wọ́n gbógun jọ láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Wọ́n sì ránṣẹ́ wá Bàdàn torí pé Olúyọ̀lé ní gómìnà ẹkùn ọbẹ̀ oníbàṣọ̀run, ó làkóso gbogbo bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀. Wọ́n sì lọ, wọ́n ja ogun ńlá tó ṣe wípé ìjọ tí àwọn Fúlàní ti ń jagun, wọn ò pàdánù tó tó bá ń rí láyé. Olúyọ̀lé ṣẹ́gun, Olúyọ̀lé ṣẹ́gun tó ṣe pé kí ni, ó sì fi gulegule sí ó fi òpin sí gulegule àwọn Fúlàní. Ẹ wá já wò. Olúyọ̀lé wá ní Àtìbà lẹ́yìn tẹ́ ẹ lọ́wọ́ nínú ikú Aláàfin Olúewu, ìní bá yín ṣe. Ṣébi tí Olúyọ̀lé fẹ́ dé, ṣé yóò lè dé? Ní tó wo Olúyọ̀lé náà ni pé kó ṣẹ́gun fún wa. Níjọ́ tá a ti wà nílẹ̀ Yorùbá, ẹgbẹ́ alátakò la máa wà. Àwọn alábọ̀dé inú wa tí bá sì ń bá wọn ṣe ẹbí wọn léèrè pé kí ni wọ́n mú wá. Ayọ̀ Adébánjọ olóṣèlú ni, ẹ bá ń bí bàbá wa Ayọ̀ Adébánjọ pé èyí tẹ́ ẹ mú wá fúnlẹ̀ Yorùbá, ẹ já rí i. Ṣèbí Ìjẹ̀bú Igbó ni yín, kí lẹ ṣe sí Ìjẹ̀bú Igbó? Bọ́ ò lẹ́gbẹ́ o, ẹ fi hàn wá, ẹ fi hàn wá. Jọ́tẹ̀ tí ń bá fẹ́ dùn àwọn oúnjẹ, ẹ fi hàn wá. Ìdíwánu tàṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó náà wá wòye pé ọgbọ́n a máa wá, ìta sì máa tún rẹ̀ sọ ọ̀dà láti lè débi tá à ń lọ, ẹja papọ̀ mélè. Ó dàbí pé wọ́n ń gba tẹ́lẹ̀ lọ́dọ̀ wọn, ó sì papọ̀ ìní wọ́n fi wọlé sáà kìíní, sáà kejì. Kì í ṣe pé gbogbo wọn ọmọ tẹ́ fojú Tinubu rí. Ṣèbí Kẹ́mi Adéọ̀ṣun tí wọ́n fà á lẹ̀ fún wọn ìlà àwọn alábòsí ìpínlẹ̀ Ògùn ìjáde láàrin ara wọn, Yorùbá ní tàṣírí ara wọn, ìlọrọ̀ ajé wa bàjẹ́ débi tó dé. Zainab Àbẹ̀wò wọn fi bẹ̀ láti ìgbà náà. Ẹ wá dá akọ tó ṣe kí náà ìsìnlẹ̀ sùdẹ́ka náà ló jíwó o. Wọ́n ní kò ní kò sí NYSC ọ̀tá ìdí mọ̀ ìjọ wá lójú Nàìjíríà, sàtíkẹ́ẹ̀tì ṣàjọ wá lójú ẹ̀yin wèrè ìnàkí. Ẹni tó ṣe Apple phone, ẹni tó ṣe fún kọ̀ǹpútà ní kọ́lọ́ọ̀dẹ bá ń bí sọ́jáde yunifásitì, ẹ̀yin wèrè òpònú, ẹ̀yin wèrè ìnàkí, ẹ̀yin wèrè ìnàkí gbogbo. Ẹ wá wò láti lè débi tá à ń lọ, ọ̀bọ̀ rẹ̀ sí, ọ̀bọ̀ta rẹ̀ sí. Ọ̀dà ṣerú Arẹ́gbẹ́ṣọlá, ṣerú Arẹ́gbẹ́ṣọlá ló yẹ kó dolódì Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? Yorùbá nù, Yorùbá nù. Àwa láàpẹ kólé ọ̀wá ajá, láàpẹ kólókó wa mu. Tòrọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń sọ ète lógun jíjà. Tí Aṣíwájú Bọ́lá Ahmed, mo ti ń sọ tipẹ́, tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bá di ààrẹ, ìní ọ̀jẹ̀ pa àṣẹ̀ṣẹ̀ wá lólóṣèlú tààràtààrà tó di ààrẹ ní Nàìjíríà. Gbogbo àwọn tí wọ́n kàn ń di ààrẹ orí bá mi ṣe ni. Ọbásanjọ́ wà lọ́gbà ẹ̀wọ̀n, ti lọ ń bá tó bá fi lè jáde, ìwọ la fẹ́ kọ́ wá sàárẹ̀ tó sà ebi ò lè ṣe, kò sí nǹkan kan, àádásọrú owó ń bẹ.
Kí lọ́básanjọ́ máa ń pòṣèlú? Ṣùgbọ́n ẹ̀tọ́lọ́run bá ti kádàrá pé yóò ṣe ààrẹ, bí ìwé Ọbásanjọ́ ni My Command, nítorí Ọbásanjọ́ fún gbogbo ọjọ́ ayé rẹ̀ lé gúnlẹ̀ lọ́wọ́ létọ̀. Bẹ́ẹ̀ náà ní láyé onímílítírì tí Múrítàlá ọ̀bá kú. Àbí Yar'Adua tẹ́ lọ́ fi bẹ̀ pé torí ẹ̀gbọ́n rẹ̀ nǹkan kan tẹ́ fi compensate ẹ̀. Àbí Jonathan, àǹfààní tó ní ni wípé Yar'Adua kú, ọ̀yá bọ́ bẹ́ẹ̀, ẹja búra fúngbàkejì. Irú àǹfààní tó Ọbásanjọ́ náà níjọ́un. Àbí Buhari tó jẹ́ sọ́jà, bàbá ń bọn tó ṣe pé inú oko Dàwúrà lọ́wà, òun gán dàbújá, àwa nílùú ó tòrò ẹtí ọ wà ní oko, wọ́n fi fóònù hàn. Ìwọ lélẹ̀ àwọn bàbá fóònù lè a máa fi pè ní ẹgbẹ́ ṣé tí wọ́n máa gbọ́, torí tẹlifíṣàn, torí gbogbo nǹkan tí ò rí rí, torí pléèlì ẹgbàá mi ò kí ló tóbi tó báyìí àtàmúwá lóko. Kí lẹ rò bó lẹ rò pé yóò sì rí? Ṣùgbọ́n èèyàn tó ń ṣiṣẹ́ bọ̀, ó ṣe sẹ́nétọ̀, ó kò sẹ́nétọ̀, ó ṣe gọ́vnọ̀ fọdún 8, ó sì ní Lagos Agenda, àfojúsùn àti ojúpọ̀nà ìpínlẹ̀ Èkó tó sì ń bá a bọ̀ títí títí tó tún wá ṣe é. Wọ́n fi àwọn Ayọ̀ Adébánjọ gbogbo wọn, wọ́n fi ọ̀tẹ̀ àti àbòsí bá gbogbo ẹgbẹ́ jẹ́lẹ̀ Yorùbá. Ọbásanjọ́ tàn wọ́n, wọ́n pa Bọ́lá Ìgè. Ṣé gbogbo wọn ọmọ wọn ọmọ wọn jòní olónìí, ṣé kí wọ́n lè sọ pa kú Bọ́lá Ìgè? Wọ́n ní wọ́n pẹ́ náà ní, ṣé kí wọ́n lè sọ pa kú Bọ́lá Ìgè? Anthony General tí gbogbo èèyàn sì ti mọ̀ pé ẹni yìí òun láti síwájú, ṣèbó náà ló yẹ kó lọ. Àwọn Ayọ̀ Adébánjọ náà wọ́n jùdí tí wọ́n fi gbé Fáláyè wá ńgbà náà. Kí ni bàbá wa Fáláyè máa ń pọ̀ ọ̀rọ̀ òṣèlú ní tààràtàrà lẹ́gbẹ̀ẹ́ Bọ́lá Ìgè? Constitution tí gbogbo àwọn ẹgbẹ́ olóṣèlú ń lò, Bọ́lá Ìgè kọ́ ló kọ́ ńgbà náà. Débi wípé wọ́n fi ọ̀tẹ̀ àwọn tó àwọn Lam Adésínà, wọ́n gọ̀, wọ́n gba gbogbo kinní mọ́ wọn lọ́wọ́. Èkó náà ní Tinubu dìmú, ó sì tó ṣe é, ó tó dá ògo ilẹ̀ Yorùbá padà. Àwọn ẹ̀ náà wọ́n máa kó sí wọn nígbà wọn bá títí tí wọ́n bá ti wọlé tán, Tinubu bá ti pèpè, nǹkan báyìí ni ẹja ṣe, ìgbà ilẹ̀ ẹja ṣe fúnlẹ̀ Yorùbá. Gómìnà ni mí o, mo lè dá ìpínlẹ̀ mi ṣe o. Ìtọ́fà tí gbogbo ìpínlẹ̀ yòókù lẹ̀ Yorùbá òfin ní lọ síwájú nù, tí òfin ní lọ síwájú nù. A mọ̀ pé gómìnà nìyí, kì í ṣe dandan kí aṣíwájú wa kó jẹ́ gómìnà kọjá ààrẹ kó tó lè bá yín sọ̀rọ̀. Ní tí wọ́n ń pè lásíwájú nù. Ẹ wo Èkó, kíní kan, godfather, godfather gbọ́dọ̀ wà, godfather are ni. Kò sẹ́ni tí ọ̀bá lólúmọ̀ràn láyè tí èyí pẹ́ ta. Ìnáwó wa ń bá bọ̀ títí títí títí, ó dẹ̀ gbé kinní débẹ̀. Ṣùgbọ́n àdéhùn àkọ́kọ́ nígbà ayé Jonathan, àrípínlẹ̀ Yorùbá ti lọ ẹ̀yìn, Yorùbá ò sì bú Ìgbò, Àbú Fúlàní nígbà ayé Jonathan. Àwọn PDP, gbogbo àwọn Ògúnlẹ́wẹ̀, kí lorúkọ ẹ̀, Ayọ̀ Adébánjọ, gbogbo wọn ni wọ́n ń bẹ o. Ẹ bá ń bèèrè lọ́wọ́ wọn pé láyé Jonathan, kí ni Jonathan ṣe fúnlẹ̀ Yorùbá? Àwọn èèyàn wa wo ló wà nípò kan tààràtàrà? Bá a ṣe ní ayé Ọbásanjọ́, Buhari ṣe rí, bá a ṣe láyé Buhari ṣe rí, àmọ́ ibi táwọn èèyàn wá wà, ṣùgbọ́n a mọ̀ pé àwọn ipò kan bẹ tá à lè dé. Ẹ̀tọ́ ọmọ tiwa náà bá débẹ̀, àwọn kan bẹ, àásìkò tiwa sí àwọn tiwọn náà lọ jókòó. Àbí láti ìgbà tí Buhari ti dé, ẹ ti ń kọ̀ǹtró pọ́ọ̀tù, Haúsá kọ́ ni, Fúlàní kọ́ ni. Nígbà tí kí lẹ ṣe, kí lẹ ṣe? Àbí Lájí Àbáàsì ò sí ń bẹ̀ bẹ́ẹ̀ lè fi síbẹ̀ kẹwàá ní Ìbàdàn nìkan ní kó bẹ́ẹ̀ ò sẹ̀ pé yóò dùn sọ. Ìjẹ̀bú níyàwó rẹ̀, Ìkirè níyàwó rẹ̀, Gbọ̀ngán níyàwó rẹ̀, Abẹ́òkúta níyàwó rẹ̀, àwọn èèyàn ìyàwó rẹ̀ ní kó bẹ́ẹ̀ o sẹ̀ pé yóò dùn sọ. Ẹ má torí pé òní ó dùn, ẹ má bí wúru sọ́la. Lọ́wọ́ á di wípé Tinubu sì dúró, ṣùgbọ́n lórí àdéhùn ìyà ò ní jẹ orílẹ̀-èdè Yorùbá.
Yóò ní jẹ wá. Ṣùgbọ́n o, tó bá tásìkò, tó bá lo sáà rẹ̀ tánú ẹgbẹ́ wa nílẹ̀ Yorùbá, èmi náà ó ṣe ààrẹ o. Bẹ́ẹ̀ ni, olóṣèlú ni. So ọtọ́ sí i, ó ṣiṣẹ́ rẹ̀ ni. Gba àwọn tí wọ́n ń jókòó kalẹ̀, àwọn tí wọn ò lè ra pure water fẹ́ tí ń bẹ́ wájú ilé wọn lásán ní wọn á sẹ̀rẹ̀ ẹsẹ̀ ní yáyáyá tá àrí wúlò yín lẹ̀ Yorùbá sẹ̀rẹ̀. Ó sì dákẹ́ ń wò wọ́n ràn. Nígbà ó sì tásìkò ọ lọ bá wọn, Mr President, ṣé ẹ gbàgbé àdéhùn àti gbogbo èyí tá a jọ wà ń bẹ̀? El-Rufai dúró, èèyàn ní láéláé. Wọ́n ti máa sọ pé àládéhùn, àmọ́ wọ́n wàá bá kínní ìjẹ́ pé kódà ṣé Babangida tẹ̀lé jẹ́ kéèyàn gba róòkì? Inshallah, inshallah, Babangida ọmọ wí tó pé rọ́ọ̀sì ni Maradona tí ń gé wa báyìí, tí ń gé wa báyìí. Aláwọn kan tí wọ́n dúró láyé tí nígbà ayé ìgbà wọn fi wọ́gi lébò Abíọ́lá náà kọ́ ni, ṣé kọ́nẹ́ àbí ṣé kọ́nẹ́ àbí Major Usman Umar, ó bínú kọ̀wé fi sẹ́lẹ̀ láíláí, òun ò lè bá yín lọ́wọ́ sí rádaràda tẹ́ ẹ̀ bá ti lè gbé Fábíọ́lá, òun ìbá Haúsá ni. Ó wá kan Tinubu àti wọn rí náà àwọn ọmọ Yorùbá sáà ní ronú wa. Mo dẹ̀ sọ fún wa nínú Yorùbá Ronú pé oògùn tó pa ẹkùn lẹ́sìn kò lè pa lọ́dún yìí. Níta sì fi pẹkùn lọ́dún yìí, ká mọ̀ pa àtọmọ́rò oògùn mi kò lè pa lẹ́ẹ̀mí o, torí pé ẹranko abọ̀hún ni ẹkùn. Bí ọdẹ bá sì pa ẹkùn tí ó bá tètè rí gbé, tí ẹkùn tó bá jẹ́ akẹgbẹ́ ẹ̀ bá fi lè lọ ọbẹ̀ tó fi wojú ẹkùn, gbogbo ìdílé ọdẹ àfàmọ̀pẹ́gbẹ́ ẹkùn ní ọ̀pá wọn kẹ́yìn, àfàmọ̀kẹ́gbẹ́ ẹkùn ní ọ̀pá wọn. Ẹ wá wò ó nígbà pamari, wọ́n fúnlẹ̀ mọ́ àwọn Yíbò oríṣiríṣi oríṣiríṣi fọ́tò. Kò gbádùn, kò sí gbàkanṣàwo kan ta ni èérẹ̀. Béèyàn bá tiẹ̀ bá débi ọjọ́ orí Tinubu bá dé, ká dúpẹ́. Ẹ lọ sí usage, ẹ ra àwọn ọmọ kéékèèké rẹpẹtẹ, ẹ lọ sáwọn ilé ìwòsàn káàkiri tí wọ́n mọ ti ń ṣe wọ́n, ká tó wá sọ pé àgbà Tinubu tẹ wá ní ọ̀gbádùn. Gbogbo àwọn stéètì tó lọ méjì méjì méjì, ó lọ àlọ́ọ̀lẹ̀, ó lọ bẹ́ẹ̀mi ọmọ gbogbo ẹ̀kẹta tí ó wá sí Ìbàdàn ni. Àwọn tó lọ lẹ́ẹ̀mejì méjì méjì ọ̀pọ̀. Gbogbo 36 states tá wá ní Tinubu ti ṣe rally. Ẹni wọ́n gbé ti akótilétà Àtíkù jáde ẹjá wòye rally tó ṣe o, ẹjá wòye rally tó ṣe. Ẹ̀yin náà wo ẹ̀ka, ẹ̀yin náà wo nǹkan tí àwọn bírọ́dà yẹn kọ ni. Èyí tí wọ́n ta ọ̀nà ìjọba Nàìjíríà ní 3.5 billion, $3.5 billion, kì í ṣe náírà o, $3.5 billion lọ́nà ìjọba Nàìjíríà, trillions of naira. Àtíkù sì tà ní $120 million. Kí ni Àtíkù wí? Ó ní mistake ni. Ṣe gbọ́ nǹkan? Yóò tó wá fi mistake ta Dangote Refinery tá a ṣẹ̀ṣẹ̀ sí, yóò tó wá fi mistake ta rice mill tá a ṣẹ̀ṣẹ̀ sí, tó ṣe pé Dangote Refinery tí ń bẹ lẹ́kọ̀ọ́ ń ló tóbi jù sí keje láyé. Rice mill yìí ń ló tóbi jù láfíríkà, tí ì bá ṣe pé ní world gan. Ilẹ̀ mélòó ni Èkó ní tẹ́kọ̀ọ́ fi ń dára báwọn? Gbogbo ilẹ̀ Yorùbá yòókù, àwa sórí júéjúé bí orí túlù. Àwọn gómìnà wa àwárí kankan pàtàkì kankan àti ẹ̀wá ṣé wọ́n forí tiwa run mú lógùn State. Ògùn State náà lépo, wọ́n láwọn nǹkan káwa náà rí refinery tiwa. Wọ́n forí wa run mú ní Ọ̀yọ́ State, Ọ̀ṣun State, Èkìtì State náà lépo, wọ́n forí wa run mú bẹ̀. Ondo State lépo, wọ́n forí wa run mú bẹ̀. Edo State lépo, wọ́n forí wa run mú bẹ̀. Káwa náà ṣe nǹkan gidi. Àfọwọ́ yíyá sá àrònú pé báwo la ṣe fẹ́ pa owó.
Báwo ni ìdàgbàsókè ó ṣe bá lù? Àrònú lórí èèyàn. Wọ́n bá sì ti bá wa da ọ̀ ti da ọ̀nà ọ̀dà tí ó bàjẹ́ lọ́jọ́ kẹta, yóò jọ wá lójú. Nígbà gómìnà tiẹ̀ ti lọ bá wọn sí bọ́ọ̀ ṣe pàpàdà sí ibùnú. Nígbà Sẹ́nẹ́tọ̀ Isiaq Abiola Ajimobi ń bẹ fódìdí ọdún 8 tó lò ní ọ̀dọ̀ wa ní Òkè Adúmọ̀tàlà, ẹ̀ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta péré lomi yọ. Omi tó ṣe pé táwa bá ń ti iléèwé bọ̀ báyìí, á mọ̀ momi ni. Ṣèyí Mákindé ti wà ní bí ọdún 4, omi Ọ̀yọ́ nígboro òlu. Omi lásán, ẹ wo ohun tí ó generate. Ẹ bá ń sọ fáwọn gómìnà, ẹni wọ́n fún mi ní ẹ fa omi lé mi lọ́wọ́, omi lásán ẹ fà lé mi lọ́wọ́. Ṣèbí kí ṣèbí ẹ sọ pé ẹ máa gbà ní ìmọ̀ san táàsì lórí rẹ̀. Bílé kọ̀ọ̀kan ò bá ní rí omi láàrin ọdún 3 tábà ní ṣiṣẹ́ lé lórí, ìbámu táàpù wọlé ni wọ́n dẹ̀ máa sanwó omi, á dẹ̀ ṣe mítà sí bíi tìlú òyìnbó, wọ́n dẹ̀ máa rómi bọ́ọ̀ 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 là ń gbẹ́ kì. Ṣé ti Syria àti Turkey kò yẹ kọ́kọ́ wa lẹ́kọ̀ọ́? Torí pé kí ni mo ò níṣẹ́ kankan ṣe. Kí ló dé tó ṣe wípé gbogbo orílẹ̀-èdè lágbàáyé wọ́n ń fún àwọn èèyàn wọn lómi nílùú, kí ó táwọn ò fi rómi mu? Ẹlẹ́yẹlé ń bẹ ń bẹ, odò ń bẹ lérúwà, ó ń bẹ ń gbá, ó ń bẹ ń wò, tá a fi lè rómi mu, àmọ́ rómi mu. A sì ní ká dìbò fún ọmọ wa tó ní làákàyè. Ẹni Àtíkù ni ẹ fẹ́ bá lọ. Ẹ̀yin náà ẹ̀rọ ọmọkùnrin city boy, ooo city boy, ẹ̀rí nǹkan ọyàn agbádá yẹn wù mí, city boy, city boy lẹ́ ń wò yẹn. February 25, ọjọ́ 25 oṣù kejì ọdún yìí, ìyún ọjọ́ Àbámẹ́ta Sátidé tí ń bọ̀ ìlàdìbò fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí ó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ọmọ Yorùbá ọkàn wá, ọ̀rọ̀ Yorùbá Nation ọkàn gbogbo wa, ṣùgbọ́n omi là ń tẹ̀ka tó tẹyan rìn, omi là ń tẹ̀ka tó tẹyan rìn. Ẹ tó já gbọ́ jíngù yẹn ní ẹ̀ẹ̀kan sí, ẹ já gbọ́ jíngù yẹn lẹ́ẹ̀kan sí, ẹ já gbọ́ jíngù yẹn ní ẹ̀ẹ̀kan sí.
Ọmọ sọ̀rọ̀ sọ̀rọ̀ mọ́rọ̀ ṣẹ́ òbí Tinubu lè yan gidi.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódò dẹ.
Bá tún lẹ́yìn ló dìbò lọ́lẹ̀ yìí ó kọ̀ lára ó dìbò fún.
Aláyà ló lè gbódó ńlá, àkàrà wòǹgbà ló kájú ẹ̀kọ́ gìrì. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹni orí ṣàdá láti mú ìgbà ọ̀tun bá orílẹ̀-èdè wa Nàìjíríà. Àṣeyọrí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti Sẹ́nitọ́ Kashim Shettima lórílẹ̀-èdè Nàìjíríà, ọkọ̀ tó wọn àtẹnẹ́ ránmọ́ránmọ́ wò ká tó rí. Tinubu ló lè ṣe é, òun ló kàn. Ẹ fìbò sọ̀rọ̀ lọ́jọ́ Sátidé tó ń bọ̀ yìí, ọjọ́ 25 oṣù kejì, February 25. Ibi àmì ìgbálẹ̀ ẹgbẹ́ òṣèlú APC ní kẹ́ ẹ máa tẹ̀ sí. Tó bá dọjọ́ 11 oṣù kẹta, March 11, ẹ dìbò fún Sẹ́nitọ́ Teslim Kọ́láwọlé Fọlárìn. Kẹ́tọ́ ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́ lè jíǹde kí dẹ̀kun bá tẹrú tọmọ. Aṣíwájú ló kàn, fẹ̀sì ló kàn, àwa ló kàn, ẹ̀yin ló kàn, Yorùbá ló kàn. APC. Nigeria for Parts ló ń kéde.
Bó ṣe rí nù, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni ó kàn gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Tí a bá wò, ẹ jẹ́ ká wo fídíò yìí, jẹ́ ká wo fídíò yìí, jẹ́ ká wo fídíò yìí. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ló fẹ́ bá wa sọ̀rọ̀, mo pé ìjẹta. Ààrẹ Muhammadu Buhari, ẹ farabalẹ̀ gbọ́n tí ààrẹ bá wa sọ o, bó sì ṣe bẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, torí wọ́n ti mọ̀ pé kò sójú mímu gbogbo ète wọn, Ọlọ́run ti sọ di òtún bá ń tẹ́ mọ́ wọn lọ́wọ́.
Fellow Nigerians, God has once again brought us to another season of general elections across the country. I am therefore calling on all of you to exercise your franchise in a peaceful atmosphere. I am calling on specifically our traditional rulers, religious leaders, and parents to warn their followers and wards alike to not allow themselves to be used by a few to foment trouble.
I want to assure you that the government has taken adequate security measures to allow everyone to come out and cast their votes. I am therefore appealing to everyone to give them the necessary support. Fellow Nigerians, I want to use this opportunity to once again thank you for electing me to be your president on two occasions. I am not a contestant in this election, but my party, the All Progressive Congress, has a candidate in the person of Asiwaju Bola Ahmed Tinubu. As I mentioned before, Tinubu is a true believer in Nigeria who loves the people and the development of our country. I am calling on all of you to vote Asiwaju Bola Ahmed Tinubu. He is reliable and I trust he will build on our achievements. Finally, I want to once again assure you that I am fully aware of the current hardship you are facing as a result of some policies of the government which are meant to bring overall improvement to the country. I am appealing to you to exercise further patience as we take appropriate measures to ease these hardships. God willing, there will be light at the end of the tunnel. Thank you, and God bless the Federal Republic of Nigeria.
Ìlàgbọ̀n a rí wípé ààrẹ pàpà bẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lórí gbogbo ète wọn. Wọ́n redesign owó, wọ́n change colour owó, wọ́n pààrọ̀ àwọ̀ owó, wọ́n képo pamọ́. Ṣùgbọ́n àwa tá a jẹ́ ojúlówó ọmọ Yorùbá àti àwọn olólùfẹ́ ìjọba àwa ara wa àtàwa tá à ń fẹ́ ìlọsíwájú ilẹ̀ Yorùbá lápapọ̀, ojúṣe èmi àti ẹni ká dìbò fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní pé wọ́n ń sọ kí kò ṣe kinní kan, kò ṣe gbá. Ẹ bá ń béèrè o, oore kí l'Àtíkù sílẹ̀ Yorùbá? Oore kí ni Peter Obi sílẹ̀ Yorùbá? Gbogbo wọn sì ń gbé kó èyí tí ojúpọ̀nà tí wọ́n ti fi lélẹ̀ lẹ́kọ̀ọ́ náà ni wọ́n ń tẹ̀lé dòní. Ṣé Tinubu ìní gómìnà state ti yín? Bàbá Ayọ̀ Adébánjọ, ọmọ ìpínlẹ̀ Ògùn níyìn, ẹ lọ bẹ lọ, ẹ̀yin náà lọ jẹ́ godfather nípínlẹ̀ Ògùn, kẹ́ máa dá kelúkelú kèlú kèkèlú kèlú kèkèlú kèlú kèlú. Ibi tá a bá gbé à ń ṣe ni, à sì nífẹ̀ẹ́ ìlú ni. Èèyàn lè, mo lè jẹ́ ọmọ Ìbàdàn, tí n bá ń gbé ní Kwara, mo gbọ́dọ̀ nífẹ̀ẹ́ Kwara bí ìgbà tó ṣe pé bẹ́ẹ̀ láforí mi sọ ni. Yálà wọ́n bí mi bẹ́ẹ̀ o, mò ń gbé bẹ̀ ni o, a gbọ́dọ̀ ìdàgbàsókè ibẹ̀ gbọ́dọ̀ wà lóòkà àyà mi, gbọ́dọ̀ wà lóòkà àyà mi. Ìdí nu ta fi ń pè wá. Ẹ jẹ́ á wo gbogbo tí a pàtẹ fún wa. Àtíkù, Arúgún, Bọ́lá Ahmed Tinubu, tó ẹbí ṣe, tó ara ṣe, túlù ṣe. Peter Obi aláìmọ̀kan tó pé irọ́ nira ẹ̀, irọ́ nira ẹ̀. Nígbà wọn ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Peter Obi, gbogbo Biafra wọn, ṣe é gbọ́ nǹkan kan mọ́? Ṣe é gbọ́ nǹkan kan mọ́? Adúpẹ́ lọ́wọ́ gbà wá tọrọ iye á dìbò, á sì wọlé. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní òdi ààrẹ. Ìtàn Yorùbá la pé ètò ilẹ̀ Yorùbá sì kàn wá. Tí Tinubu bá wọbẹ̀, àwa náà mọ tá a béèrè bó o nìtàn wa àtàṣà wa. Fún àpèjúwe, Ọ̀yọ́ State ó ní ọfà 400 tourism center tá a ṣe kankan lé lórí, tíjọba ò náwó lé lórí. Over 400 tourism center. Ẹ wo ohun tẹ́kọ̀ọ́ ń ṣe nípa ọ̀rọ̀ tourism àti history. Ìbọn wà lára àwọn ilé tí wọ́n ń sí tí Buhari sí. Ká tó wá sọ pọ̀sùn tó sì pé bẹ́ẹ̀ nílé Odùduwà, ká tó sọ Èkìtì tó pé bẹ́ẹ̀ ládé parí sí, ká tó wá sọ Oǹdó, ká tó wá padà sípínlẹ̀ Ògùn, ká tó wá lọ sí Ẹdó, ká tó wá lọ sí Kwara àti Kogi. Bá a bá léèyàn wá ń bẹ̀, ọpọlọ tiwa yìí náà bá a ṣe máa ìwúlò tó yẹ kó ní fún àwùjọ ìlú kò ní ní ju bó ṣe ní lọ. Àbí tí Tinubu bá débẹ̀, táwa náà bá lọ́dà, a fẹ́ gba grant lórí ọ̀rọ̀ history tí dàgbàsókè. À ń ṣe ètò lọ́wọ́, àwọn kan comment ká sí gbogbo ìtàn sínú òwe. Má rò pé bẹ́ẹ̀ náà ló ṣe rọrùn. Torí ọ̀rọ̀ yìí pé campaign yìí ń bọ̀ tí mo mọ̀ yìí pé àjọ mú nǹkan lẹ̀ yìí láti oṣù tó lọ mo ní ti ṣètò lórí rédíò mọ́. Gbogbo tí bá lọ yìí mọ̀ wò ni. Àní kínní á sì mọ làwọn èèyàn lọ́yẹ̀ láti dúró tì. Ó tó kàn wá ní ṣe àwa àtò wá pa irú ìtàn tá a pa nígbà ayé Awólọ́wọ̀ látò wá pa lásìkò yìí. Ẹjá gbọ́ jíngù lẹ́ẹ̀kan sí kó ní pé àmọ́ tàtàlé. Ẹjá tó gbọ́ jíngù lẹ́ẹ̀kan sí jàre. Ẹjá gbọ́ jíngù yìí tẹ̀ tó fi àwòrán kan hàn wá nìkan.
Wọ́n máa sọ̀rọ̀ sọ̀rọ̀ mọ́rọ̀ ṣẹ́ ó Tinubu lè yan gidi.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódò dẹ.
Bá tún lẹ́yìn yóò dìbò lọ́bẹ̀ yìí ó kọ̀ lára ó dìbò fún.
Aláyà ló lè gbódó ńlá, àkàrà wòǹpà ló kájú ẹ̀kọ́ gìrì. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹni orí ṣàdá láti mú ìgbà ọ̀tun bá orílẹ̀-èdè wa Nàìjíríà. Àṣeyọrí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti Sẹ́nitọ́ Kashim Shettima lórílẹ̀-èdè Nàìjíríà, ó kọjú ohun àtẹnẹ́ ránmọ́ránmọ́ wò ká tó rí. Tinubu ló lè ṣe é, òun ló kàn. Ẹ fìbò sọ̀rọ̀ lọ́jọ́ Sátidé tó ń bọ̀ yìí, ọjọ́ 25 oṣù kejì, February 25. Ibi àmì ìgbálẹ̀ ẹgbẹ́ òṣèlú APC ní kẹ́ ẹ máa tẹ̀ sí. Tó bá dọjọ́ 11 oṣù kẹta, March 11, ẹ dìbò fún Sẹ́nitọ́ Teslim Kọ́láwọlé Fọlárìn. Kẹ́tọ́ ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́ lè jíǹde kídẹ̀kùn bá tẹrú tọmọ. Aṣíwájú ló kàn, fẹ̀sì ló kàn, àwa ló kàn, ẹ̀yin ló kàn, Yorùbá ló kàn. APC. Progress. Naija for Bat ló ń kéde.
Bẹ́ẹ̀ ni o, àwọn Naija for Bat, àwọn ni wọ́n ṣe jíngùn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Mo fẹ́ fi àwòrán kan hàn wá ni, mo fẹ́ fi àwòrán kan hàn wá. Nígbà tí aṣíwájú ń kọ́ṣẹ́ lọ́wọ́, àwọn èèyàn sì lè máa rò pé fìlà tí ń dèwọ̀n àti àmì tí ń bẹ lára rẹ̀ kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Báṣọ̀run MKO Abíọ́lá, Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn nu. Olórí orílẹ̀-èdè wa nígbà kan rí, General Sani Abacha, àwọn nu. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn lẹ̀ ń wò lẹ́yìn o pẹ̀lú fìlà wọn náà ni àmì tí ń bẹ ń bẹ. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lẹ̀ ń wò lẹ́yìn o. Ẹ̀wùjọ́ tí àwọn eléyìí ti ń bọ̀, tó ti ń bọ̀, kìnìún èèyàn ni ó ríran ọmọ tí ń lọ. Òun sì nìkan ni èèkàn aláwọn èèkàn nílẹ̀ Yorùbá tó pọ̀ o lójúpọ̀nà oríṣiríṣi, àmọ́ nínú òṣèlú òun lè kàn tá a ní. Torí náà mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa, mo dúpẹ́ ní ọwọ́ àgbà wa, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin wa. Ẹ jẹ́ ká já túyáyá, ká túyáyà, ká lọ dìbò wa fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kó kó wa dé èbúté ayọ̀, kó kó wa dé èbúté ògo. Títí títí tó pé ọ̀túnla iná ni ìpolongo ni yóò tó dópin. A ṣètò alẹ́ tó lè ṣètò lálẹ́, a ṣe lọ́la, a ṣe ní ọ̀túnla, a ṣe máa ṣe ètò ní títí káwájọ bó ní ó sì ní ọjọ́ Àbámẹ́ta Sátidé. Àwọn PDP àti gbọ́ pé Àtíkù ti ń fáwọn kan ní 10 million, àwọn rep, àwọn senator rẹ̀ ti ń fún wọn lówó sí bákàsàwò kan. Tí wọ́n bá mówó wá, ẹ̀gbowó lọ́wọ́ wọn, àmọ́ Tinubu ni ẹ dìbò fún. Tẹ bá sì mọ̀ pé fẹ́ useless owó wọn, ẹni kó bàjẹ́ fowó yín, a ò ṣe. Tinubu láwà ń bá lọ, àwa ò kàn dẹ̀ lè gbowó lọ́wọ́ yín, orí yín burú. Àtíkù arúgbó ni ká dìbò fún. Ẹni tá a fi $3.5 billion tá a fi kọ́lé iṣẹ́ tí Àtíkù ta ní $120 million, ó ní ká dìbò fún. A ò yá wèrè, a ò gọ̀, a lè jẹ́ kó wá ta Èkó mọ́ wa lọ́wọ́, kó wá ta Èkó, kó wá ta kòkò, kó wá ta àmú wa, a ò gọ̀. Torí náà bó ṣe rí nù, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, ẹ ṣé gan ni. Lágbára Ọlọ́run, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yọ wọlé. Ah, ẹ jẹ́ tún ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ jẹ́ àṣẹ báyìí. Àkàndá ọ̀rọ̀ Awíkókó ó tún ti ju ìmíì síta, ẹ̀rí pé alùkan lánàá. Ẹ jẹ́ á gbọ́ tí àkàndá ọ̀rọ̀ Awíkókó, bóyá ká lò tó jù fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yìí, ká lò, ká lò, ká lò, ká lò.
Ó ti ṣe. Ẹ wà lọ wò, ẹ lọ sí orí YouTube Awíkoko àti Facebook Awíkoko, ẹ̀yin náà lè gbọ́ nǹkan yín dáadáa bẹ́ẹ̀.
Àkànbí ẹni tí gbogbo ìlú fẹ́ lóye, Tinubu ọmọ lórí ìdẹ káàbọ̀ o. Yorùbá, ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká mọ̀ ṣiṣẹ́, ká má bàa gbóúnjẹ alẹ́ wa fólógbò jẹ́. Àkànbí ẹni tí gbogbo ìlú fẹ́ lóye, Tinubu ọmọ lórí ìdẹ káàbọ̀ o. Yorùbá, ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká mọ̀ ṣiṣẹ́, ká má bàa gbóúnjẹ alẹ́ wa fólógbò jẹ́.
Ẹ tún lè ní Awíkoko ti gbowó, owó ńlá wọn gbé fún un bí ṣe máa ń rí nù. Nígbà tẹ́mi ṣe Yorùbá Ronú sówó mo gbà tí mo fi ṣe ìfẹ́ tá a bá ní sí yẹn lásẹ̀ ń ṣe nǹkan.
Àbámọ̀ òwe tó Tinubu lọ́mọ wa, ẹ jẹ́ ká gbé lárugẹ, kó lè ṣe. Ká má bá a sọ̀tẹ̀ débi àbámọ̀ o. Àkànbí ẹni tí gbogbo èrò fẹ́ lóye, Tinubu ọmọ lórí ìfẹ́ káàbọ̀ o. Yorùbá, ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká mọ̀ ṣiṣẹ́, ká má bàa gbóúnjẹ lẹ́wà fólógbò jẹ́. Àkàndá alóró ọ̀rọ̀ nínú mi ti jù. Àjàó àrùn Awíkonko sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá yìí o. Especially àwọn tá a wà ní Nàìjíríà. Tá a ní gbogbo nǹkan ní ọ̀wọ́n gógó. Epo wọn gógó. ₦850 ńlára lítà epo kan ṣoṣo. The first time in history táwọn báńkì gbélẹ̀kùn wọn tì láì dáṣẹ́ sílẹ̀. Àkàndá mo ní fún ìgbà àkọ́kọ́. Tá a gbọ́ orí pé kò sówó ní báńkì. Láì kìí ṣe pé olè wọlé ó kó wọn lówó lọ. Aráàlú wà nínú ìpayín kékeré. Gbogbo ìlú wà nínú dààmúdàbò. Alówó àrówó náà. Ebi ń pa wá, àrùn jẹjẹ. Ṣebí wọ́n pa owó láró lásán lọ̀rọ̀ dé. Àdì aláìní. Jésù gbé afẹ́ náwó tuntun. Wọ́n ní àpò wà lókùn ní báńkì. Ó tó di pọ́ bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Wọ́n gbowó lọ́wọ́ wa tán ni wọ́n bá yarí. Bá a ti ń dárin ebè ni wọ́n ń kọrin egúngún. Bá a ti ń kọrin eégún ni wọ́n ń kọ torò. Just because of one person. Nítorí èèyàn kan ṣoṣo. Àkànbí ọmọ olóró dẹ. Ilé asọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn tó gbọ́. Àbí tí irun kára bí ajé ni wọ́n àti wọn kò sì lásán bá ń sá ara lolúwẹ́rẹ́ fi ń san Yorùbá wọn já wọn láyà iṣẹ́ iṣẹ́ òde tí kì í jẹ́ akáde lélẹ̀ ẹnìkan ṣoṣo bíi 1,000 aláyà tí ń gbégbó ńlá akíkanjú ọkùnrin takuntakun ògbónágbòǹgbò nínú olóṣèlú, a pathfinder, a visionary leader, a pace setter and economist. He will always work with the team of experts. The olóṣèlú of our time, the last man standing. Ọbásanjọ́ was not a politician. Buhari.
Ẹ lọ gbọ́ lórí Àkàndá Ọ̀rọ̀ Awíkoko, ìṣẹ́jú 13 gbáko ni díẹ̀ náà tó nù kó ní nǹkan ìṣẹ́jú 13. Ẹ lọ sórí YouTube kẹ́ lọ gbọ́ lórí Àkàndá Ọ̀rọ̀ Awíkoko kẹ́ lọ gbọ́. Tó bá kọ wájú sí ọ o, búlù, tó bá kọ̀yìn sí ọ, kò tá. Àní tó bá yọ ńlẹ̀ẹ́lẹ̀ kò ń pópó, tó bá yọ lẹ́kọ̀ọ́rọ́ bújó, àmọ́ tó bá kù wọ́n nìkan, èrò ara rẹ pa. N tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ọ̀tàn ni ó dà lọ́la. Ààrẹ òpìtàn yín náà ni Olóyè Lájí Abbas Ìtànjá àfìtànsó òbúrìbùrì dáná ìtànsíjù dáná ìtànsíjúgbó ẹkùn bàbá Akíndélé ọmọ mi. Gbé fún a tún pàdé o, a pàdé bá a bá ti pàdé lálẹ́, ó tún di àárọ̀ ọ̀la pẹ̀lú ògo Ọlọ́run. Máa sọ fara alẹ́ o, máa sọ fara oko, máa sọ fẹ́ràn ọ̀nà nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni o, òun ni o. Tó bá fẹ́ gba jíngù tá a ṣe fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, sáà ti kàn sí mi lórí 08023687432. Ọmọ Odùduwà, ọmọ Yorùbá o, a kú oríire o.
A kú oríire o. Wọ́n ti mọ̀ páwa la lè ṣe. Wọ́n fógun, wọ́n fúnkùn mọ́mọ́ wa, wọ́n fúnkùn mọ́ wa torí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ìní wọ́n ṣe ń yọrú ẹ̀ lára gbogbo wa. Lórúkọ bàbá mi Ọ̀nìrìṣà Ọ̀jájá lèmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, fi wá wípé títí ìgbà tá a tó pàdé, èmi a máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrèpè láyè kó dúró. Ire o.
Ẹ̀lú ló láró, ẹ̀tù ló nìbọn, ètè ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀. Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Àforíjágbó, àforíjẹ̀gbọ́n ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Àforíjágbó, àforíjẹ̀gbọ́n ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó bá wù ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilẹ̀ tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kíní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Àbáàsì, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ lọ. Bàbá ṣe ní lóore ọpẹ́ làádùn àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Charter Board Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la dé, òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóye tó jẹ, ìtànjà ìtàn sóò, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju orin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tó fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àòye ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹkùn tí ò bá jọ ní lójú o. Ẹkùn mọ́ olómìnir kó dá tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o lóògùn ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ààrẹ òpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kíní kan ò ní ṣe é.